Office of the chairman, local government.
Wọ́n ti kú gangan. Àwọn kan ti kú gangan.
Ẹ̀mọ́ ọ́fíìsì alága rèé olóròlú ní o. Ọ́fíìsì alága rèé o. Ah, kò ní dá fún àwọn àwẹ̀, wọ́n ti bàjẹ́ tán yányán ni. Kí ló dé? Ọ́fíìsì vice rèé, ọ́fíìsì vice chairman ni. Ọ́fíìsì vice chairman lóròlú, òròlú rèé o. Ọ́fíìsì chairman, vice chairman, ọ́fíìsì vice chairman rèé o. Kí ló dé?
Allocation oṣù kúrú ìṣe o. Ọlọ́run gbọ́.
Ayé àwọn èjì bàjẹ́ o.
Allocation oṣù 2.
Kí ló dé? Lóròlù, òròlú la wà yìí o.
Ṣé wọ́n wà nínú ká gbọ́dọ̀ kò sí kankan ní káńsù?
Kúlù èsì. Kúlù èsì. Wàhálà má tún kú èsì.
Ah! Wọ́n ti bàlújẹ́ o. Ẹgbẹ́ yìí ò ní padà wá mọ́ láyé láyé o. Láyé láyé, ẹgbẹ́ yìí ò ní padà wá mọ́. Ẹ̀wọ̀, wọ́n á tún yọ lẹ̀kùn o. Lóròlú local government, lẹ̀kùn wọ́n tún yọ yìí o. Tí wọ́n bá ń sọ ẹnìrọ́ ni wọ́n ń pa o. Ah, ah. Kí ló dé? Kí ló dé? Ah! Òrùlú local government la wà yìí o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080 for your event coverage.